Ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín.
we thank you for your glorious mercy this morning,
Ààbò àti ìpamọ́,
for the way you keep us, for goodness and mercy.
ojúrere àti ìrànlọ́wọ́. A wà níbí láàárọ̀ yìí.
We are here this morning because you love us too much.
Torí pé ẹ fẹ́ràn wa ni. A wà níbí láàárọ̀ yìí.
We are here this morning because we are here to worship you.
Torí pé a fẹ́ sìn yín. A wà níbí láàárọ̀ yìí.
We are here this morning
Torí pé a mọ̀ pé a lè rí nǹkan gbà lọ́wọ́ yín.
because we know we can get something from you.
Ẹ̀yin nìkan lẹ máa ń fún wa ní nǹkan tó tọ́.
You are the one who can give.
Ọlọ́run á ti dé láàárọ̀ yìí.
We are here this morning, Lord.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
Every heart that are here this morning, whatever they need this morning, and whatever you want from us, so shall it be in Jesus' name.
Ohun tó ń fẹ́ lọ́dọ̀ yín. Àtohun tẹ́yin ń fẹ́ lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kó di ṣe lórúkọ Jésù. Nípa ọ̀rọ̀ yìí, ẹ kan ọkàn kọ̀ọ̀kan lára.
With your word, touch every heart this morning.
Ẹ ṣe àbẹ̀wò gbogbo ọkàn kọ̀ọ̀kan.
Visit our heart this morning.
Kí ẹ mú ìyípadà tó tọ́ wọnú ọkàn.
It's divine change.
Bàbá, lórúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀.
And
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to God in the highest.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
We pray in Jesus' name. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
We may be seated.
Mo kí wa káàbọ̀ sí inú ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí.
I welcome all to today's service once again.
Mo gbàdúrà pé ète tí o fi wá,
And I pray the reason that why you are here shall be fulfilled in Jesus' name.
ète tí mo fi wá, yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ó wà níbí láàárọ̀ yìí.
That we are here this morning.
Kí ló dé tó o fi wá?
Why are you here?
Kí ni nǹkan tó ń fẹ́?
What did you want?
Kí lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ rẹ̀?
What did God want from you?
Lénìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk about this topic.
Àsìkò ti tó
It's time
láti ṣiṣẹ́ tí Olúwa rán wa.
to do what God sent us to do.
Àsìkò ti tó
It's time
láti ṣiṣẹ́ tí Olúwa rán wa.
to work the work the Lord sent us.
Ìwọ wàá sọ bí ó wà yẹn.
You will now say,
Wàá sọ níbi tó wà yẹn.
You will now say wherever you are, it is time
Àsìkò ti tó fún mi láti ṣiṣẹ́ tó rán mi iṣẹ́.
for me to work for God,
Láti iṣẹ́ tí Olúwa rán mi.
to do what the Lord sent me to do.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, mo dẹ̀ fẹ́ kí á tẹ́tí sílẹ̀ dáadáa.
I want to talk about, and I want us to listen attentively.
Ọkùnrin kan wà tí à ń pè ní Jòhánù Bámtísì.
There is a man called John the Baptist.
Jòhánù Bámtísì.
John the Baptist
Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ tí ó gáyàtà ni.
is one of the greatest disciples.
A lè pè ní ìránṣẹ́ májẹ̀mú láíláí àti tuntun.
We can call him a disciples of Old Testament.
Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ májẹ̀mú láíláí ṣì ń ṣiṣẹ́,
When the Old Testament still work,
ìgbà yẹn ni Jòhánù
that was Saint John the Baptist has been.
ni ó ti wà. Ṣùgbọ́n a ò gbúròó rẹ̀.
But we never heard of him again.
Ṣùgbọ́n a rán
He was sent
láti wá gbé ìyìnrere wọlé, májẹ̀mú tuntun wọlé.
to bring a new gospel for New Testament.
Torí a ò tíì gbọ́ nípa májẹ̀mú tuntun tẹ́lẹ̀ rí.
Because we never heard about New Testament before.
Ìgbà tí Jòhánù dé, ó dé lásìkò májẹ̀mú láíláí.
When he came, he came during the New Testament.
Ṣùgbọ́n a rán sí májẹ̀mú tuntun
But he was sent to New Testament
láti tọ́nà Olúwa ṣe.
to change it and renew it.
Láti pe àwọn èèyàn sí ìrònúpìwàdà.
To call people to repentance.
Àwọn tí wọ́n ń dẹ́ṣẹ̀.
Those who sin.
Àwọn tí wọ́n ń gbégbé ayé tí kò tọ́.
People who live a kind of dirty lives.
Àwọn tí wọ́n rò pé Ọlọ́run ò rí àwọn
People who thought Jesus did not see them
nínú májẹ̀mú láíláí.
in the Old Testament.
Ó wá wá nítorí wọn.
He came to show them.
Ó bẹ̀rẹ̀ sí í kéde fún wọn.
He began to preach the gospel.
Tó bá wo Mátì orí 3,
When you look at the book of Matthew chapter 3,
tó bá wo ẹsẹ̀ 1 sí 3,
the first verse from 1 to 3,
nǹkan méjì ni Jòhánù Bámtísì ń sọ nípa rẹ̀.
there are about two things there. He talked about two, three things.
Ó ń sọ nípa ìrònúpìwàdà.
He talked about the repentance.
Ó ń sọ nípa títún ọ̀nà Olúwa ṣe.
He talked about how to make your will with God.
Ó ń wàásù sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń fi ẹ̀sìn bojú tí wọ́n ò mọ Ọlọ́run.
He preached to the people who covered with their religions.
Ó ń wàásù sí gbogbo àwọn ọmọ Mósè.
He preached to all the Moses child
Bádìẹ bá dà mí lóògùn ni màá fọ́ lẹ́yìn.
that if you do me good bad, I will do you bad.
Bẹ́nikẹ́ni bá ṣe nǹkan tí ò tọ́, màá dájú rẹ̀.
If you do me any bad, I will repent again.
Ó ń wàásù sí wọn.
He did it for them.
Ó ń kọ́ wọn nípa ìrònúpìwàdà.
He taught them how to be repent.
Ó ń kọ́ wọn nípa ìyípadà ọkàn.
He taught them how to repent with their heart.
N tó fi ẹsẹ̀ kìíní àti ìkẹta ṣe nìyẹn.
That is what he did with the verse 1 to 3, the verse 1 to 3.
Ó ń sọ nípa ìṣedéédé àwọn èèyàn.
He talked about their intelligence,
Ìwà táwọn èèyàn ń wù tí ò tọ́.
what they are doing that is not right,
Ìgbé ayé tó ń gbé tí ò dára.
the kind of life that they are living,
N tán ń mu tán ń jẹ tí ò tọ́.
what they eat and what they drink that is not right,
Tàbí àgbèrè tí wọ́n ń ṣe.
or the way they fornicate, A fornication.
Àgbèrè. Ó wá ń sọ fún wọn pé ẹ ronúpìwàdà.
He told them to repent,
Ẹ tún ọ̀nà Olúwa ṣe.
make your way clean to the Lord, make it right with God.
Ẹ ṣe ọ̀nà rẹ̀ kò tọ́. Iṣẹ́ tá a rán Jòhánù ni.
That is what John was sent to come and do.
Iṣẹ́ wo la rán wọ?
What were you sent to do?
Ǹjọ́ kan tí ẹ ti lè dá ara rẹ mọ̀ pa rán ọ níṣẹ́?
Do you even know that you are being sent to come and work?
Ǹjọ́ kan tí ẹ ronúpìwàdà rí?
Have you ever been repent?
Ǹjọ́ ti yí padà?
Have you repent?
Àbó kan wá sínú ìjọ bí ọmọ ìjọ.
You only come to church just like a member.
Òun wá sínú ìjọ bí àwọn alàgbà.
You just came like the elders, men and women.
Lọ́kùnrin lóbìnrin. Àbọ̀ òun wá sínú ìjọ bí àwọn òṣìṣẹ́.
Or you came like the workers, or just a church member.
Tàbí bí ọmọ ìjọ. Ṣùgbọ́n o ò tí ì tọ́ ọbẹ̀ ìrònúpìwàdà wò.
But you have not heard about the repentance.
N tó bá tọ́wò kò lè dùn lẹ́nu ẹ̀.
What you have never heard can never be a sin.
Ìrònúpìwàdà ni ká bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Is to repent is to leave the sin, to turn from sins, from our dirty sins and our inconsistency, the heavy, the proudness, the heaviness, fighting all the time, arguments,
Ká yí padà kúrò ní àìṣòdodo wa. Àìṣedéédé wa. Ọ̀rọ̀ gbéraga wa. Ìwà ìgbéraga wa. Owú jíjẹ. Ìjà jíjà. Ìyàn jíjà. Ká mọ̀ lè má lè jí ipò tá a wà.
not be able to manage where you are.
Ẹ̀ṣẹ̀ ni.
It's a sin.
Ẹ̀ṣẹ̀ ni.
It's a sin.
Jòhánù wa ń sọ fáwọn èèyàn.
John the Baptist told people
Ìgbà àkọ́kọ́ tí àwọn májẹ̀mú láíláí kọ́kọ́ gbọ́ ìyìn rere rèé.
That was the first time that the New Testament we heard about this.
Àwọn tó ti wà látàyè Genesis
Those people who have been from the year of Genesis to the Malachi never heard of this.
títí dé Malachi wọn ò gbọ́ ìyìn rere rí. Òtítọ́ ò yé wọn.
They never knew about this.
Ṣùgbọ́n a rán Jòhánù wá láti wá tún ọ̀nà Olúwa ṣe
But they show us to make your way with God
àti láti pe àwọn èèyàn sí ìrònúpìwàdà.
and to call them into repentance.
Wo ẹsẹ̀ kẹrin.
Let's see the chapter 4.
Aṣọ Jòhánù náà sì jẹ́ ti irun ìbákasẹ́.
Then was this. Sorry.
Ẹsẹ̀ kẹrin, 3, 3, 4.
Okay.
Matthew 3:4.
Okay, Matthew 3:4. Okay. And the same John had his raiment of camel's hair
Ó sì di àmùrè awọ sí ẹ̀gbẹ́ rẹ̀.
and a leather girdle about his loins.
Oúnjẹ rẹ̀ ní eéṣú àti oyin ìgàn.
And his meat was locust and wild honey.
Ó ti rí ní tí Jòhánù ń jẹ.
You see what John was eating.
Kì í ṣe tí wọ́n ń jẹ nínú ayé ló ń bá wọn jẹ.
It's not what people eat in the world.
Kì í ṣe táwọn èèyàn mu ní bá wọn mu.
It doesn't drink what they drink in the world.
Àmọ́ ń ráwọn Kìrìsìtẹ́nì kan lénìí.
Some Christians nowadays, they do not separate themselves.
Wọn ò yára wọn sọ́tọ̀. Wọn ò yára wọn sọ́tọ̀.
Not separate themselves.
Kò síbi tẹ́ ẹ̀ tí bá wọn.
You can meet them anywhere.
Ìdílé rẹ̀ tó wọn fi lè jíṣẹ́ tá a rán wọn.
That is where they cannot do what they were being sent to do.
Ẹ bá wọn lóǹtẹ̀lé aṣẹ́wó.
You meet them at the hotels.
Ẹ bá wọn lé ọtí mímu.
You meet them at the drink
Ibi wọn ti ń jà, ibẹ̀ lẹ́ bá wọn.
where they were fighting. That's where they always is.
Ẹ wàá mọ̀rọ̀ pé kí làwọn èèyàn wá ń bí.
You will now be thinking, what are they doing here?
Tàbí kẹ́ ẹ mọ rí wòlíì lágbo Pàṣùmà.
And you will see a prophet in Pasuma joints
Tàbágbó Saheed Òṣùpá.
or where Said is playing.
Kí odidi wòlíì wá dìde.
What is he doing there?
Kọ́ lọ́ máa náwó fún aṣọ Àyìndé.
And a prophet will be spraying Wasiu Ayinde money.
Christian.
A crude Christian.
Pastor.
Pastor.
Ìyẹn kàn tiẹ̀ wọ́pọ̀ lẹ́nìí.
It's very common nowadays.
Ó fẹ́ ká yọ ọmọ ni.
They want people to know them.
Wọn ò lè mọ̀ nítorí pé kò tọ́ ọ̀nà tí Jòhánù tọ̀.
It cannot be recognized because it did not follow the right path.
Àìmọ̀ Bíbélì, àìka Bíbélì.
For not reading your Bible and not knowing the Bible, it's a sickness in some prophet's life.
Àìsàn nínú ayé àwọn wòlíì tá lè ní.
Àtàwọn olùṣọ́.
And some prophets.
Báwo ni ó ṣe rí lára rẹ̀?
How is it in your body?
Wọ́n pè mí síbi kan.
I was called to somewhere.
Saheed Òṣùpá wábẹ̀.
Saheed Osupa was there.
Tàbí Pasuma.
Or Pasuma.
Tàbí Rasidi.
Or Rashid.
Tàbí orúkọ tó ń rí ọmọ jẹ́.
Or whatever names.
Ó wá rí mi.
And they now saw him.
Mo gbé bèèlè owó.
The bill of money.
Mo wá ná fún un.
Spraying the Spraying the musician.
Mo wá ná fún un. Mo wá ná fún un.
Spraying the musician.
Báwo ni ó ṣe rí tó bá rí mi bẹ́ẹ̀?
How will you feel when you see me in such You will know that I don't have manners.
Wàá mọ̀ pé mi ò lẹ́kọ̀ọ́. Bíbélì ò yé mi.
I didn't understand the Bible.
Òtítọ́ Bíbélì ò yé mi.
I don't understand the truth Bible.
Mi nǹkan tí ẹ̀ní fẹ́ kàn jọ rí àpapọ̀.
I will not even let them see us together.
Torí ń tá a jọ ń ṣe yàtọ̀ síra wọn.
Because what we are doing is different from each other.
Èèyàn ní tòótọ́, èèyàn lèmi náà.
It's a human being like me as well.
Ń tá a jọ rán wá yàtọ̀ síra wa.
But we are being sent on a different mission.
But tí n bá fẹ́ jẹ́ star tàbí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí, agbo wọn ni màá mọ̀ lọ.
If I want to become a star and I want people to be recognized, I will know where to go.
Àǹdẹ́ta ló fẹ́ mọ̀ mí?
And if I want to be recognized, why do I need that for?
Kí ni mo fẹ́ fi ṣe? Ṣùgbọ́n àwọn kan ṣe.
But people are doing it.
Ẹ rí wòlíì nínú àwọn agbo yìí.
They will see some prophets among these people.
Wo ohun tó ṣẹlẹ̀ mí.
Let's see what happened.
Aṣọ Jòhánù yàtọ̀. Jòhánù onírìbọmi, aṣọ ẹ̀ yàtọ̀.
His own garment is different,
Bákan náà, àmúre rẹ̀ yàtọ̀.
and his own Jordan is different,
Oúnjẹ tí ń jẹ yàtọ̀.
and the food he ate is different.
Kì í ṣe bí àwọn kan ń lọ ló lè lọ.
It's not just anyhow place he went to.
Ó lè rí kí n mọ jáde lọ.
You cannot see me going out,
Kí wọ́n á park mọ́tò mi síwájú ǹtẹ́.
and I will now go and park in the front of an hotel.
Màá súnpò ńbẹ̀.
I will move away from there.
Torí mi ò mẹ́ni tí ó ya fọ́tò mi àti mi.
I don't know who will took my photo.
Tó nìkan wo bí wọ́n ti rí mi.
And they said, "See, Daddy, where we saw."
Ìtàn pè ní Christianity ní ká kíyèsára wa.
The Christian has to be very careful.
Ìgbé ayé onígbàgbọ́ tòótọ́.
The good life of a good Christian.
Ẹni tó ti ronúpìwàdà.
Someone who have repented
Kán mọ̀ bá níbi tó mọ̀ fura sí.
should not be made to where people will be doubts.
Ọ̀rọ̀ tí ń sọ kán mọ̀ fura sí.
The way you talk has to be.
Ìwà tí ń wù kán mọ̀ fura sí.
Your characters.
Wọkùnrin yìí.
Let's see this man.
Oúnjẹ rẹ̀ yàtọ̀.
His own food is different.
Aṣọ rẹ̀ yàtọ̀.
His own cloth is different.
Wẹ́sẹ̀ karùn-ún.
Let's see the verse 5.
Nígbà náà ni àwọn ará Jerusalem àti gbogbo Judea àti gbogbo ẹkùn ipa Jọ́dánì yíká jáde tọ̀ ọ́ wá.
They went out to him, Jerusalem and all Judea and all the region round about Jordan.
Ó ń kígbe ìrònúpìwàdà.
He was just preaching the repentance.
Ó ń laago ìrònúpìwàdà.
He was shouting the repentance,
Ó ń sọ nípa ìyípadà ọkàn.
talking about how to change your life,
Fífi ayé ẹni fún Kristi.
giving your life to Jesus Christ, knowing the real Christ, looking for God the right path, worship Him the right way.
Mímọ̀ Ọlọ́run ju bá a ṣe mọ̀ tẹ́lẹ̀ lọ. Wíwá Ọlọ́run ju bá a ṣe ń wá lọ. Ká sìn lọ́nà tó lágbára. N tí ń ṣe rèé.
That is what he was doing.
Tí dẹ̀ ń ṣe yìí, ìjọ ti kọ̀ sílẹ̀ lénìí.
And what he was doing, and the church has left it today.
Iṣẹ́ tíjọ ń ṣe lónìí, oníṣẹ́ ìyanu.
What the church are doing today is a miracle they are performing.
Kò sí wàásù ìyanu mọ́.
No good preaching anymore.
Kò sí wàásù ronúpìwàdà mọ́.
People don't preach repentance anymore.
Gbogbo ohun tí ó múnú àwọn èèyàn dùn náà sọ́nù lónìí.
It is what will make people happy. That's what they say.
Gbogbo ohun tí ó mú owó wá náà sọ́nù lónìí.
Everything that will bring money, that's what they preach.
Wá wo ohun tó ṣẹlẹ̀ mí.
Let's see what happened here.
Ọkùnrin yìí, ó ní ń tá a rán.
This man was sent, has a mission.
Tá a rán ló wá ṣe.
He was sent to do some things.
Ẹni tá a ránṣẹ́ tí ò bá jíṣẹ́ tá a rán, yóò mọ sáré ká ni.
Somebody who has been sent, who did not do it, will be running up and down.
A rán ọ níṣẹ́ kan.
You are sent some job.
A rán ọ níṣẹ́ kan.
You are being given an assignment.
A rán èmi náà níṣẹ́ kan.
Am I given an assignment?
Ìbéèrè bẹ̀rẹ̀.
This is the question.
Ṣé ń tá a rán ọ ló ń ṣe?
Is it what you are sent that you are doing?
Ìṣó kan tí ẹ̀ ń jíṣẹ́ fẹ́ tó dẹ́.
Are you all doing what they send you to do?
Ẹni tó ló fáyé ẹ fún, sò ń jíṣẹ́ fún?
The person you gave your life to, are you respond to him?
Sò ń ṣiṣẹ́ fún?
Are you working for him?
Ó bẹ̀rẹ̀ sí wàásù.
He began to preach.
Àwọn ará Jerusalem sá wá.
And the people of Jerusalem run.
Judea sá wá.
Judea run as well.
Àwọn ará
All the regions.
Àwọn ará Judea àti kí lórúkọ ìlú kẹta? Jordan sá wá.
Jordan. They went out to him, Jerusalem and all Judea.
Ìlú mẹ́ta ló wá láti wá gbọ́rọ̀ ẹnu ẹ̀.
The different type of people came to listen to him.
Nǹkan wá ṣe ni pé kí ni tó yẹ Olúwa ń sọ.
What they actually came to see, what did the Lord say?
Wọn ò gbọ́rú ẹ̀rí tẹ́lẹ̀.
They did not even believe him.
Wọn ò gbọ́ rí.
They never heard of it.
But àwọn èèyàn tán wá yìí, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti wá.
But those people that came, they came from different states
Torí pé wọ́n rí i pé òtítọ́ ni wọ́n ń sọ.
because they saw the truth in him.
Àwọn èèyàn wo òtítọ́ mọ́lẹ̀ ni.
And people are not listening to the truth anymore.
Àlùyọ lásán náà ń wá.
They only need a breakthrough.
Àlùyọ kì í dúró tí a bá dúró ní òtítọ́.
The breakthrough doesn't come if you don't stand with the truth.
Àlùyọ kì í pẹ́ tá a bá dúró ní òtítọ́.
The breakthrough doesn't last if you don't stay with the truth.
Kò sẹ́ni tí nífẹ̀ẹ́ Ọlọ́run láì dọ́ Ọlọ́run mọ̀.
If nobody loves Jesus, if you don't show the Christ,
Ìgbà tó bá mọ Ọlọ́run ló tó mọ̀.
it is when you know Christ, that is when you know Him.
Ìgbà tó bá mọ̀ ló tó nífẹ̀ẹ́ rẹ̀.
It is when you know that you love Him.
Ọkùnrin mọ Ọlọ́run.
This man knew God.
Ó dẹ̀ mọ̀ pé a rán níṣẹ́ tó ṣe pàtàkì.
And he knew he has been sent to do something.
Ó ń wàásù ìhìnrere.
He was preaching the gospel.
Àwọn èèyàn ya wá.
And people looked for him.
Wọ́n wá láti Jọ́dánì.
They came from Jordan.
Wọ́n wá láti Judea.
They come from Judea.
Wọ́n wá láti Jerusalem.
They came all the way from Jerusalem.
Kí náà wá ṣe?
What have they gone to do?
Wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run.
To hear the word of God.
But lẹ́nìí, àwọn èèyàn wá nítorí ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
But today, people are not ready to listen to the word of God.
Wọ́n wá nítorí àánú àtìrànlọ́wọ́.
They came from prayer and help from human being.
Lọ́dọ̀ èèyàn. Ọlọ́run tó lè yanjú ọ̀rọ̀ wọn.
It's only God that can settle their case.
Wọn ò ní gbọ́ tiẹ̀.
They will not listen to him.
Wọn ò ní ṣe tiẹ̀.
They will not do his will.
Tẹ́nìyàn ó ṣe tí ó tàn án.
What one will do that we end,
Ó làwọn èèyàn wá kiri lẹ́nìí.
that is what people are looking for.
Ṣùgbọ́n wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
But listen to what happened here.
Ìrònúpìwàdà wá ṣẹlẹ̀ láàrin wọn.
Repentance happened among them.
Wẹ́sẹ̀ kẹfà.
Let's see the verse 6.
A sì bámtísì wọn.
And they were baptized of him in Jordan, confessing their sins.
Lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì. Wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Àwọn ará Jọ́dánì tódò yẹn wà náà wá.
People over from Jordan came,
Àwọn ará Jerusalem wá.
as well as Jerusalem.
Ibikíbi tó rí o máa wà.
Wherever you are, anywhere you'd like, you can live.
Ibikíbi tó rí o máa gbé. Ibi òtítọ́ bá wà.
Where the truth is, no matter how far, you have to get there so that you can get your joy, so they can end at the end of the world, so you can work with God.
Bó ṣe wulẹ̀ jìnnà tó. O gbọ́dọ̀ débẹ̀. Kó o lè rí ayọ̀. Kó o lè dọ́run níkẹyìn ayé. Kó o lè bá Ọlọ́run làjà. Orí tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened here.
Àwọn èèyàn wá láti wá bọ́lọ́run làjà.
Different people came from different area.
Òun ló kọ́kọ́ bámtísì èèyàn rí.
He was the first person who baptized human being.
Ibi tí a ti bẹ̀rẹ̀ ìhìnrere.
That was where we started the journey.
Ibi májẹ̀mú tuntun ti bẹ̀rẹ̀ rí.
That is where the first commandment started.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń bámtísì lọ́dọ̀ rẹ̀.
He was baptized.
Ó sì wí fún wa pé ẹ̀yin ọmọ pamọ́lẹ̀.
And he told them, You so many of friends.
Mo ti ń kẹsẹ̀ keje. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn.
But when he saw many of the Pharisees,
Farisí, Sadusi, wọ́n bámtísì lọ́dọ̀ rẹ̀.
Pharisees and Sadducees come in his baptism, he said unto them, O generation of vipers, who hath warned you to be flee from the wrath?
Ó sì wí pé ẹ̀yin ọmọ pamọ́lẹ̀. Ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Àwọn wo lọmọ pamọ́lẹ̀?
Who are the vipers?
Àwọn tí wọ́n máa ń ṣe báyìí.
People who
Àwọn tí wọ́n dúró lójú kan.
People who don't stay in one place.
Àwọn aláyídáyídà.
And people who do different kind of things.
Wọn ò lọ straight rí.
They don't go straight.
Ó ti wà nù wa wọn.
It is in their blood.
Ó ti wà nù ẹ̀jẹ̀ wọn.
It is in their life.
Ẹ ẹ̀ lè mọ̀ wọ́n.
You cannot know them.
Ibi ń lọ ẹ̀ lè mọ̀.
You don't know where they are going.
Ibi ń ti ń bọ̀ ẹ̀ lè mọ̀.
You don't know where they are coming from.
Ibi ń ti wá ẹ̀ ní mọ̀.
You don't know where they are going.
Wọ́n á kàn máa yí ni.
They will just be turning.
Wọ́n á máa yí.
They will be turning up and down.
Ọ̀rọ̀ ara wọn ò ní yéra wọn.
They even don't understand themselves.
Àwọn ló pè lọ́mọ pamọ́lẹ̀ ń bí.
And they are vipers.
Kí ni pamọ́lẹ̀ máa ń ṣe?
What the vipers does is a poisonous snake, a wicked one.
Ejò burúkú tó lóró nínú ìka ejò ni. Tí wọ́n bá sínú rẹ̀, ṣé o lè dọ́run báyìí?
If they are in you, will you get to heaven with that?
Wo tó wà nínú rẹ̀.
If you have vipers in you,
Wo ohun tí ń gbénú rẹ̀.
check what is inside you.
Wo ohun tí ń bẹ lọ́kàn rẹ̀.
Check what is in your heart.
Èrò ibi.
Different type of dirty mind.
Èrò ibi.
Bad, dirty mind.
Èrò ìkà.
Thinking bad thoughts.
Ìbínú ọmọnìkejì.
You always think of bad about someone.
Inú rẹ̀ dùn sásìyọrí ọ̀rẹ́ rẹ̀.
You don't always happy with one feeling.
O ò lè dọ̀run.
You cannot get to heaven like that.
Bí wọ́n ṣe ń dọ̀run kọ́ nìyẹn.
That's not how to worship God.
Ọmọ pamọ́lẹ̀ ni ọ́.
You are a viper.
O ò nífẹ̀ẹ́.
You don't love.
Ọmọ pamọ́lẹ̀ ni ẹ́.
You are a viper.
O máa ń ba tẹnìkan jẹ́ kó o tó kí tiẹ̀ ó ríbi dáa.
You always do evil before.
Ọmọ pamọ́lẹ̀ ni ẹ́.
You are a viper.
O máa ń bá àwọn èèyàn jà.
You always fight with people.
Wàá tì wọ́n sínú wàhálà.
You push them into trouble.
Ọmọ pamọ́lẹ̀ ni ẹ́.
You are a viper.
Èrò rẹ̀ ò dáa séèyàn.
Your thinking is bad.
O máa ń bínú síyàn.
You always annoy someone.
Ẹni tó ń bínú sí ò bínú sí ọ.
And somebody who's got annoyed with you doesn't annoy.
Èrò wo ni wọ́n ọkọ ẹjọ́ ń rò?
The kind of thinking you have.
Ṣé kó bá a dára ni?
It is by the the flash or thinking bad.
Àbí èrò ibi ni wọ́n ń rò? Irú èrò wo ni ń gbénu rẹ?
What kind of thoughts do you have in your mind?
Wo ẹsẹ̀ kẹjọ.
Let's see the verse 8.
Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà.
Bring forth therefore fruit meant for repentance.
Ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà.
Bring forth therefore fruit meant for repentance.
Ìgbà tó pè wọ́n níjà, tó fi ẹ̀ṣẹ̀ wọn hàn wọ́n, ó wá ń sọ fún wọn.
When he called them and he showed them their sins, and he was telling them,
Ẹ nílò láti so èso tó yẹ fún ìrònúpìwàdà.
you need to bring forth fruit meant for repentance.
Tó bá wo gbogbo èso tó wà nínú ayé rẹ,
When you bring look at the fruit in the world,
èso olè jíjà,
stealing,
èso ojú kòkòrò,
brokenness,
èso ìwà ibi,
your bad thoughts,
èso ìkà, gbogbo ẹ̀ ló kúnnù rẹ.
wickedness is in you.
Olúwa wa ń bọ́ sọ̀rọ̀ lónìí.
And the God is telling you today, you need a good fruit in you.
O nílò èso tó dáa jù yẹn lọ. O nílò nǹkan tuntun tó lè sọ ayé ẹ̀ dọ̀tun, tó lè mú ìgbé ayé yí padà.
You need a new thing in your life that can change your life, that can make your life look good.
Àwọn kan wá ń sọ, àmọ̀ ní Abrahamu ní bàbá.
Some people are talking. We know you have it.
Sọ́ọ̀mù pọ́n Babalọ́lá ni wá ni.
You don't know we are from Babalola generation.
Sọ́ọ̀mù pọ́n Orímọládé ni á ni.
You don't know we are Babalola generation.
Sọ́ọ̀mù pọ́n Ọ̀ṣọ́fà ni á ni.
Don't you know I'm from Oshoffa family?
Wẹ́sẹ̀ kẹsàn-án.
Let's see the verse 9.
Àwọn tó ju àwọn tó ń dárúkọ yìí lọ.
People who are more than those who are more than who.
Ó ní Ọlọ́run fi bá wọn sọ̀rọ̀.
That is what Jesus talked to them.
Kí ẹ má ṣe rò nínú ara yín wípé
And think not say within you,
àwa ní Abraham ní bàbá.
we have Abraham our father.
Kí èmi kí ó wí fún yín.
For I say unto you
Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Abrahamu.
That that God is able of this stone to raise up children unto Abraham.
So o máa ń tọ́lọ́ ń sọ mẹ́.
You know what they were talking about there?
Wọ́n ní gbẹ́kẹ̀lé nínú ara rẹ mọ́.
Is you don't have to have rest in yourself.
Ní gbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
Have trust in God.
Mọ́ máa sọ pé ọmọ Ọ̀ṣọ́fà ni mí.
Don't say I'm from Oshoffa's family.
But ò ń hùwà tó Ọ̀ṣọ́fà ò lè hù.
You are behaving what Oshofa cannot do.
Ọmọ Babalọ́lá ni mí.
You are from Babalola.
Ò ń hùwà tí Babalọ́lá ò lè hù.
You are doing what Babalola cannot do.
Ọmọ Orímọládé ni mí.
You said you are from Orimolade's family.
Ṣùgbọ́n ayé rẹ̀ ò jọ ti bàbá yìí.
But you don't live the kind of life you live.
Olúwa ní tẹ́ bá lọ́mọ Abrahamu ní.
You live when you say you are from Abraham
Èmi ó gbókúta jáde.
and move also a axe and axe laid unto him.
Wọ́n á di ọmọ fábírámù. Ẹsẹ̀ kẹwàá.
Let's see the chapter 9.
Àti nísinsìnyí pẹ̀lú.
And now also
A ti fi àáké lé gbòǹgbò igi náà.
the axe is laid unto thee, root of thee,
Nítorí náà, gbogbo igi tí kò bá so èso rere.
root of the trees.
So rántí lẹ́sẹ̀ kẹjọ.
Do you remember what happened in 8?
Ó ní ẹ so èso tó yẹ fún ìrònúpìwàdà.
He said we should give a good fruit, a good fruit for repentance.
Ìyẹn èso rere. Ṣùgbọ́n tẹ́nìkan bá wá kọ̀ pé òun ò ṣèso rere.
But if you don't bear a good fruit,
Ẹsẹ̀ kẹwàá la máa ké lulẹ̀.
let's see in the 10 we should put down.
A ó sì wọ́ jù sínú iná.
And therefore every tree which bringeth not forth good fruit out down, cast into the fire.
Ọ̀run àpáàdì ọ̀yẹ́ ọ̀. O lè jáde kúrò ńbẹ̀ lẹ́nu.
You can leave that day.
O lè pinnu láti fayé fún Jésù lẹ́nu.
You can decide to give your life to Jesus.
O lè pinnu láti sin Jésù lẹ́nu.
You can decide to live your life with God.
O lè pinnu láti wá Jésù lẹ́nu.
You can decide to live for God today.
O lè pinnu láti bá Ọlọ́run rìn.
You can walk with God as well today.
Tó bá pinnu ẹ̀, wàá rí Ọlọ́run.
If you live your life well, you will see God.
Tó bá pinnu ẹ̀, wàá mọ Ọlọ́run.
If you decided today, you will know God.
Tó bá pinnu ẹ̀, Ọlọ́run ó bá ẹ sọ̀rọ̀.
If you decided today, God will speak to you.
Ǹjẹ́ o ṣetán láti ronúpìwàdà?
Are you ready to repent?
Ǹjẹ́ o ṣetán láti bá Ọlọ́run rìn?
Are you ready to fight with God?
Ǹjẹ́ o lè yí padà sọ́lọ́run lénìí?
Can you change to God today?
Ṣé o lè gbà kọ́wọ́ Ọlọ́run kan ayé ẹ̀ lénìí?
Can you allow God to touch your life today?
Gbogbo ìgbé ayé tó ń gbé tí ò dáa.
That kind of life you live that is bad.
Ṣé o lè ronúpìwàdà kúrò ńbẹ̀ lénìí?
Can you repent from it today?
Ṣé o lè yí padà lónìí?
Can you repent today?
Ṣé o lè bá Ọlọ́run rìn lénìí?
Can you walk with God?
O mọ̀dí tó fi bá Ọlọ́run rìn.
Are you ready to walk with God?
Ọjọ́ ìdánwò ń bọ̀.
But the hard time is coming.
O mọ̀dí tó bá Jésù rìn.
You know why?
Torí ọjọ́ ìdánwò tó ń bọ̀.
Because of a hard time that is coming.
Tàbí ìdánwò tó ti dé tó ńlá kọjá.
On what you are passing through at the moment.
Wàá torí ẹ̀ ronúpìwàdà.
You need to repent because of that today.
Wàá wá Ọlọ́run.
You walk with God.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń fi irọ́ wádìí òótọ́.
You did that always use lie to look for truth.
Ẹlẹ́ṣẹ̀ ni.
You are a sinner.
Aláìṣòdodo ni.
You are not telling the truth.
Ẹ̀yin tí ẹ máa ń ní èrò.
You that always have different thoughts.
Wàá dẹ̀ bẹ́ ní kanlẹ̀.
You always kill that person.
Kí ló fẹ́ gbà ńbẹ̀?
What do you want from that place?
Kí ló fẹ́ gbà ńbẹ̀?
What do you need to get there?
Ẹ̀bùn ẹni yìí.
That's where you will now hand your hand on it.
Màá dẹ̀ gbọ́wọ́lé. Ẹni yẹn ò gbẹ̀bùn yẹn lọ́dọ̀ Ọlọ́run ni.
That doesn't have a gift from God.
Tó bá gbà lọ́dọ̀ Ọlọ́run, o ò lè dá ṣe.
If you get it from God, you cannot touch it.
Wo orí ẹsẹ̀ 16.
Let's see what happened in verse
Ẹsẹ̀ 16.
16.
Nígbà tí ó sì báńtísí Jésù tán,
And Jesus, when he was baptized,
Ó sì jáde lẹ́sẹ̀ kan náà.
Went up straightway Out of the water.
Láti inú omi wá. Jòhánù ló baptisi Jésù yóò sì wò ó.
And lo, The heaven were opened.
Ọ̀run ṣí sílẹ̀. Ọ̀run ṣí fún un.
Heaven were opened.
Gbogbo yín tẹ́ ẹ bá ronú padà, tẹ́ ẹ yí padà, ọ̀run ó ṣí fún yín lórúkọ Jésù.
Every if you can repent today, if you repent today, heaven will open for you in Jesus' name.
Ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà.
And lo, saw the Spirit of God Descending like a dove And lighting upon him.
Ó bà lé. Sì kíyèsí, ohùn kan ti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí.
And lo, a voice from heaven saying, "This is my beloved Son, in which whom I'm well pleased.
Inú mi dùn sí gidigidi.
In whom I'm well pleased."
Láwọn ibìkan ni ẹ máa gbọ́ tirẹ̀.
He said, "Listen to him. Hear him."
Ṣáyànfẹ́ Ọlọ́run ni wọ́?
Are you his friend?
Ṣó o fẹ́ràn Ọlọ́run?
Did you love God?
Ṣó o kì í já Ọlọ́run kulẹ̀?
Do you know what the Lord said?
Nígbà tí nǹkan bá le
When something is hard for you
tàbí nígbà tí nǹkan bá dẹ̀, ṣó o kì í já Ọlọ́run kulẹ̀?
and when you are soft, Or you don't disappoint God.
Ìwọ wo orí 4.
Let's see chapter 4.
Mátì orí 4.
Matthew chapter 4,
Ẹsẹ̀ 16.
Verse 16.
Àwọn èèyàn tí ó jókòó ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá.
The people who sat in darkness saw a great light.
Jésù tó ń pè ní tí máa ń fi fún yàn nù.
Jesus that you call that can give.
Jésù tó wá wá ìmọ́lẹ̀ ni máa ń fi fún yàn.
Jesus who can give everything you need.
Ẹ ń bá rí ìmọ́lẹ̀ kì í lókùnkùn nù rẹ̀ mọ́.
If you have brightness in you, you don't have darkness again.
Ẹ ń bá ní ìmọ́lẹ̀ ìjì jà á.
If you have light, the storm cannot touch you.
Ẹ ń bá rí ìmọ́lẹ̀ máa ń borí ogun.
Whoever has light doesn't have problem with war.
Ẹ ń bá rí ìmọ́lẹ̀ máa ń rí nǹkan tó tayọ tẹ́gbẹ̀rẹ̀ òní.
Whoever have a good shadow will see ahead of him.
Tó bá rí ìmọ́lẹ̀, ó ní tó tayọ tẹ́gbẹ̀rẹ̀ òní.
If you have light, you have a great thing in your life.
Tó bá rí ìmọ́lẹ̀, ilẹ̀kùn ó ṣí fún ọ.
If you have light in you, the doors will open for you.
Torí òkùnkùn èèyàn rí nǹkan kan bẹ̀.
In darkness, you cannot see anything.
Àwọn kan jókòó ní òkùnkùn.
People who are in the darkness, the work of Jesus, they saw a great light.
Iṣẹ́ ìránṣẹ́ Jésù nìyẹn. Wọ́n rí ìmọ́lẹ̀ ńlá. Àti àwọn tí ó jókòó ní ibi ikú àti lábẹ́ òjìji ikú.
And them which sat in the region and shadow of death, light is sprung.
Wọ́n jókòó níbi ikú àti lábẹ́ òjìji rẹ̀.
And light, what happened to them?
Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ìmọ́lẹ̀ tàn sí wọn.
And light sprung up.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn bí láàárọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́nà àbáyọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọkọ, ẹ̀yin tẹ̀ ń wá aya, ẹ̀yin tẹ̀ ń wá ìrànlọ́wọ́, ẹ̀yin tẹ̀ ń wá gbèdìde, ẹ̀yin tẹ̀ ń wá kẹ́ tayọ, Ẹ súnmọ́ mọ́lẹ̀.
Those of you who are sick here, people that are looking for a breakthrough, you're looking for husband, looking for wife, you are looking for help, you are looking for lifting you are looking to be breakthrough. Move to the dark light.
Ẹ wá sínú mọ́lẹ̀.
Look to a great light.
Ẹ bá mọ́lẹ̀ ṣe.
Speak with light.
Ẹ wọnú mọ́lẹ̀.
Walk with light.
Ẹ jèrè mọ́lẹ̀.
Enjoy light.
Ẹ gbà mọ́lẹ̀ mọ́ra.
Take light within you.
Tẹ́ ẹ bá ti ṣe, ẹ bọ̀ lọ́wọ́ jìjì kú.
If you can do that, you will be relieved from this storm.
Ẹ bọ̀ lọ́wọ́ tẹ lórí Òkùnkùn fà yín sílẹ̀.
You will be relieved from this storm. The darkness will leave your life.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see what happens from that time,
Láti ìgbà náà ni Jésù ti bẹ̀rẹ̀ sí ń wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sílẹ̀.
Jesus began to preach and say, "Repent, for the kingdom of heaven is at hand."
Jòhánù Baptist parí iṣẹ́ rẹ̀.
John Baptist has finished his job.
Lónìí, àwọn kan ìdúró káwọn kan parí iṣẹ́ wọn.
Today, people don't wait to finish their work and they want to become boss.
Wọ́n fẹ́ dọ̀gá. Wọ́n fẹ́ di bàbá jí o.
They want to be the GO.
Wọ́n fẹ́ di ìyá jí o.
They want to be mommy GO.
Wọ́n fẹ́ jẹ́ olùdásílẹ̀.
They want to be the GO.
Kò rọrùn tó yẹn.
It's not easy as you think.
Kò rọrùn tó yẹn.
It's not easy as you think.
Wọ́n fẹ́ dà á.
They want to be.
Ẹni tó fẹ́ dà yìí, ayé rẹ̀ ò lè dà á.
You want to be. His life cannot be.
Kò ní àmúyẹ tí irú àwọn èèyàn máa ń ní.
He doesn't have a qualification to be.
O ti rí Jésù báyìí.
You see what happened here?
Lẹ́yìn tá a baptisi rẹ̀, iṣẹ́ tá a rán ní Wo ẹsẹ̀ 18.
After the baptism, the work he was sent to do. Let's see the chapter 18, verse 18.
Jésù rìn létí òkun Gálílì.
And Jesus walked by the Sea of Galilee.
Ó sì rí ọkùnrin méjì.
Saw two brethren, two brethren.
Ó rí arákùnrin méjì.
He saw two brethren.
Símónì, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù.
The Simeon called Peter, the first person he saw.
Ẹni tó kọ́ rí nìyẹn. Àti Áńdèrò arákùnrin rẹ̀.
And the Andrew his brother, Two friends, Two jolly friends, Two jolly friends, Casting in the man.
Àwọn ọ̀rẹ́ méjì. Ọmọ ìyá méjì. Ọmọ bàbá méjì. Wọ́n wọnú Ọlọ́run. Wọ́n wọnú mọ́lẹ̀.
They are in the light.
Wọ́n sọ àwọ̀n wọn sí òkun.
They now draw their net into the Casting a net into the sea, for they were fishers.
Nítorí wọ́n jẹ́ apẹja. Ó sì wí fún wa pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn.
And he said unto them,
Èmi ó sọ yín di apẹja ènìyàn.
"Follow me, I will make you a fisherman."
Àwọn kan wà ní òkùnkùn.
People are in the darkness.
Wọ́n nílò mọ́lẹ̀.
But they need light.
Àwọn kan wà ní ìpọ́njú.
But people are in trouble.
Wọ́n nílò àánú lọ́dọ̀ Jésù.
They need help from God.
Jésù pé àwọn wọ̀nyí.
Jesus is calling them.
Ẹ máa tọ̀ mí lẹ́yìn.
He said, "Follow me."
Ṣé Jésù lówó tí ó fún wọn?
Does he have money to give you?
Kò lówó tí ó fún wọn.
He doesn't have any money to give.
Bọ̀ tó ní tó jowó lọ.
But he has something which is more than money.
Nǹkan téèyàn máa jẹ àjẹǹjẹ tó ní.
Whatever everlasting life.
Ó ní ìyanu, ó láàánú lọ́dọ̀.
He has miracle that he can give.
Ó ní bùkún láṣeyọrí lọ́dọ̀.
He has glorious and favor that he can give.
Ó fẹ́ fún wọn ní tá a fojú rí tó lè ṣiṣẹ́ ńlá.
He wants to give you something you cannot see that will last you forever.
Ẹ máa tọ̀ mí lẹ́yìn mi, ó sọ ẹ́ dàpọ̀
He said, "Follow me, I will make you a fisherman."
Tọ́lá pé wọ́n ni.
If it were you,
Ntọ́ ọkọ béèrè ní pé èlò lẹ́mọ̀ fún mi lóṣù.
you'll be asking, "How much will you be paying me monthly?
Èlò lẹ́mọ̀ fún mi lóṣù.
How much will now be my salary?"
Ohun tó ṣẹlẹ̀ ń bí.
Do you know what happened here?
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the verse 20.
Ẹsẹ̀ 20.
And they
Wọ́n sì fi àwọn wọn sílẹ̀ lójú kan náà.
And straight away left their nets, two bread, and they followed him.
Wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ó ti rí báyìí.
See what happened.
Wọ́n sì súnmọ́ wájú.
They moved straight away.
Kí ló tún rí? Ó tún rí àwọn arákùnrin méjì.
What did they see? They saw two men.
Jacob ọmọ Sébédè àti Johannu arákùnrin rẹ̀.
They saw the Jacob of Satan and his brother Satan
Àwọn kan tiẹ̀ wà pẹ̀lú bàbá wọn tó ń pẹja.
and the son of Zebedee and John his brother.
Ó sọ fún ọ bẹ́ẹ̀ máa tọ̀ mí lẹ́yìn.
He said, "Followed me."
Ìgbà míì, ẹlòmíà ní bàbá mi ní ó jẹ́ wá ṣọ́ọ̀ṣì.
At times, some people will not come to church.
Ẹnìkan ní ọkọ mi ní ó jẹ́ wá ṣọ́ọ̀ṣì.
My husband will not come to church.
Ẹnìkan ní daddy mi ní ó jẹ́ wá ṣọ́ọ̀ṣì.
And some say, "Daddy, I will not come."
Kí ló fẹ́ sọ nípa àwọn eléyìí?
What do you want to say about these people?
Kí ló fẹ́ sọ nípa wọn?
What do you have to say about them?
Wẹ́sẹ̀ 21.
Let's see the 21.
Bí ó sì ti ń tibẹ̀ lọ síwájú, ó rí àwọn arákùnrin méjì.
And from going one end, he saw other two brothers, James, the son of Zebedee, and John his brother, in a ship Zebedee, their father mending their net.
Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀ nínú ọkọ̀ pẹ̀lú Sébédè bàbá wọn. Wọ́n sì di àwọ̀n wọn. Ó sì ń pè wọ́n.
And he called them, and they left the ship, and their father said, and they followed him.
Lójú kan náà, wọ́n sì fi àwọn àti bàbá wọn sílẹ̀. Wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Iṣẹ́ tá a rán ọ sọ jẹ́ A rán ọ sẹ́nìkan ládùúgbò.
That was what you were sent. You are being sent to someone.
A rán ọ sẹ́nìkan ní ibi iṣẹ́ rẹ.
You are being sent to your work, your character, attitude, That we talk.
Ìwà rẹ, ìṣe rẹ, òun ló fi lè sọ̀rọ̀. O ò níwà gidi.
You don't have a good character.
Wọ́n mọ̀ pé ó ń kanra ní ọ́.
You cannot touch you.
Wọ́n mọ̀ para rẹ ọ̀gbà yẹn mọ́ra.
They know you don't stay in one place.
Àwọn èèyàn ò ní tẹ̀lé ọ wá ṣọ́ọ̀ṣì níjọ́ Tuesday.
People will not follow you to church.
Ọjọ́ Tuesday wọn ò ní tẹ̀lé ọ wá.
Even Tuesday, they will not come.
Tó rántí mọ̀ pé ìwọ gan ọ̀rọ̀ rẹ ń fẹ́ àdúrà.
Because they knew you yourself, you even yourself need a prayer.
Ọ̀rọ̀ rẹ ń fàdúrà.
Even you need a prayer.
Ìwọ tó rẹ ń fàdúrà.
You that need a prayer.
Ó wá lọ pẹ́ nìkan.
And you now call somebody.
Ìwọ àtọkọ rẹ.
You are your husband.
Ṣe lẹ mọ́ ń jà nulẹ̀.
You always fight, always.
Tí ilé kẹta mọ́ ń gbọ́.
The third house we hear about it.
Ó wá lọ pẹ́ nìyẹn.
And you now call that person.
Àwọn tí wọ́n ìjà ń tiwọn.
Invited them.
Ó wá ní ẹ̀ka lọ ṣọ́ọ̀ṣì wa.
Let's go to our church.
Ìtìjú lọ jẹ́ fún ṣọ́ọ̀ṣì tó ń lọ.
It is a shame for that church.
Mo fẹ́ kó gbàdúrà lénìí.
I want you to pray this morning.
Iṣẹ́ tá a rán mi.
The work I was sent to do, I want to do it.
Mo fẹ́ jẹ. Iṣẹ́ tá a rán mi.
The work sent by me.
Jòhánù jẹ́ tiẹ̀.
The Johannu did his own.
Jésù jẹ́ tiẹ̀.
Jesus did his own work.
Pétérù jẹ́ tiẹ̀.
And as well as Peter.
Áńdérù jẹ́ tiẹ̀.
Andrew did as well.
Àwọn ọmọ ẹ̀yìn jẹ́ ti iṣẹ́ wọn.
All the disciples did their work.
Dìde ló kọjá gbàdúrà.
Stand up and let us pray.
Bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Speak with God this morning.
Iṣẹ́ tẹ rán mi.
The work you send me, O Lord, I want to do it.
Mo fẹ́ jẹ. Okun àti agbára.
Give me the strength, repentance, that I will be able to do the work you send me to do.
Ìrònúpìwàdà. Tí ń fi lè jíṣẹ́ tẹ rán mi. Ìfaradà.
The fairness to do it.
Tí ń fi lè jíṣẹ́ tẹ rán mi.
That I will be able to do the work.
Ẹ gbé wọ̀ mí.
Give it to me.
Mo fẹ́ jíṣẹ́ tẹ rán mi.
I want to do the work you send me.
Ẹ fokun fún mi.
God, give me a strength.
Mo fẹ́ yí padà.
I want to repent so that I can do what you send me to do.
Kí n lè ráyè ṣiṣẹ́ tá a pè mí sí. Ọ̀ya sọ di àdúrà. Ó jẹ́ gbàdúrà. Bọ́lá ń bá rán ọ níṣẹ́ tó bá jẹ́. Wàhálà mọ́ ni. Bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ń jíṣẹ́ tá a rán mi. Ìwà ipá tí ò jẹ́ ń jíṣẹ́ tá a rán mi. Ọ̀rọ̀ ẹ̀yìn tí ò jẹ́ ń jíṣẹ́ tá a rán mi. Ìjọra ẹni lójú, ìgbéraga.